Ó mà wá lágbára o. Imam Ògbómọ̀ṣọ́ tún ti fohùn lẹ̀ fún Ọba Ghandi again. Chief Imam ní òun ò tẹ̀lé ọba o. Ó ní àwọn òun ò lè fi àwọn ẹgbẹ́ òun, àwọn ẹlẹ́sìn mùsùlùmí ẹgbẹ́ òun, kóun fi wọ́n kalẹ̀, kóun wá máa tẹ̀lé ọba. Wàhálà wà o. Ẹ ṣáà jẹ́ á gbọ́ nǹkan tí Chief Imam tún sọ nínú fọ́nrán yìí. Kẹ́ẹ̀dẹ́ má bá mi fòpinion yín sí comment.
Ntí kábíyèsí ó fi mọ̀ lélẹ́yìí, gbangba gbangba ni kábíyèsí ti sọ wípé mi ò support àwọn táwọn fi di ọba, pé mi ò dúró ti àwọn, mo tako àwọn. Mo sì sọ bẹ́ẹ̀ fún kábíyèsí pé òótọ́ lẹ sọ, mi ò support yín lóòótọ́. Ìyẹn náà ó jẹ́ kí kábíyèsí mọ̀ pé mi kì í parọ́. Tó bá ṣe pẹ́ lòmíì ni yóò mọ ara bàbá ni pé ẹ tọ́ba tíyín la ṣe, yóò máa fi kùránì búra, kódà yóò máa sọ bí tó ti lọ sa kùránì láì mọye ìgbà nítorí tiwọn láì ṣe bẹ́ẹ̀. Èmi kì í parọ́. Mo sọ fún kábíyèsí ńjọ́ náà pé kò sí bí mo ṣe fẹ́ support yín. Bẹ́ẹ̀ bá wò dáadáa, ẹ̀yin bíi 23 lẹ contest. Nínú ẹ̀yin 23, méjì péré la lè nàka sí kó jẹ́ tó jẹ́ Kìrìsìtẹ́nì nínú yín. Gbogbo àwọn bíi 21 mùsùlùmí ni wọ́n. Èmi ni ìmáàmù gbogbo àwọn 21 yẹn. Báwo lẹ ṣe wá rò pé màá fi èèyàn 21 tí wọ́n jẹ́ mùsùlùmí lẹ̀, tó sì jẹ́ mi ni gbogbo wọn ń sáré wá bá pé ìmáàmù bò láti ṣe, kí n wá support ẹ̀yin tẹ́ jẹ́ Christian? Kò ṣeé ṣe. Pàtàkì jùlọ ẹ̀yin tó wá jẹ́ pásítọ̀, mi lè support yín náà. Kábíyèsí, ẹ̀yin náà mọ̀ pé mo ṣe sọ fún yín jọ́ náà lélẹ́yìí pé mi ò parọ́. Ńgbà tẹ́ ẹ sì fẹ́ fún mi lésì, ẹ sọ fún mi wípé tó bá jẹ́ ẹ̀yin náà ni gẹ́gẹ́ bíi pásítọ̀, èyí tí mo ṣe yẹn lẹ́yìn náà ó ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lónìí,